Bó bá ṣe jẹ́.
Èyí lohun tí Olú MC ṣe lẹ́yìn tó gba ìjọba alága ẹgbẹ́ awakọ̀ padà lọ́wọ́ Baruwa. Alága ẹgbẹ́ awakọ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Musiliu Adesanya, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, ti ṣàlàyé ìhà tirẹ̀ lórí rògbòdìyàn tó wáyé ní olú iléeṣẹ́ ẹgbẹ́ náà tó wà ní Àbújá lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kẹta ọdún 2026 yìí. Nígbà tó ń bá àwọn oníròyìn kan sọ̀rọ̀ lásìkò tó padà sí ọ́fíìsì rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ìyẹn ọjọ́ kejì tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé, Olúọmọ júwe ìwà tí alága fún ẹgbẹ́ awakọ̀ Nàìjíríà tẹ́lẹ̀, Alhaji Tajudeen Adékúnlé Baruwa hù lọ́jọ́ náà bíi ìdìtẹ̀-gba ìjọba. Ó ní ọ̀tọ̀ ní ẹjọ́ tí adájọ́ dá ní kóòtù, tí ìdájọ́ ọ̀hún kò sì ní nǹkan án ṣe pẹ̀lú òun tí òun ń tukọ̀ ẹgbẹ́ náà lọ́wọ́. Olúọmọ ní lóòótọ́ ni ìdájọ́ kan ti kọ́kọ́ wáyé tí òun sì ti gbé ìgbésẹ̀ láti pe ẹjọ́ ta kò ó ní ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn. Ó ní ìgbésẹ̀ tí Baruwa àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbé lọ́jọ́ Ajé Monde tó kọjá yìí kò tọ̀nà rárá, nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò sí láàrin àwọn méjèèjì, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó dárúkọ òun sínú ẹjọ́ tó ń torí rẹ̀ fa wàhálà. Olúọmọ tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ pé òun gba fọ́ọ̀mù ẹgbẹ́ láti díje du ipò alága, táwọn èèyàn sì dìbò fún òun wọlé nínú ètò ìdìbò tí àwọn ṣètò rẹ̀ nílùú Òṣogbo lọ́dún 2 sẹ́yìn. Ó ní ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Àgbẹ̀dẹ ló wọlé gẹ́gẹ́ bíi igbákejì alága, tí Jango sì yege fún ipò olórí ẹgbẹ́. Ọ̀gá àwọn onímọ́tò ọ̀hún ni òun ti dẹni ọ̀tọ̀ pátápátá. Ó ní MC tí òun ń jẹ́ báyìí ti yàtọ̀ sí ti àtijọ́, nítorí tó bá jẹ́ láyé ìgbà kan ní tóògì mélòó lòun fẹ́ẹ́ lò láti da nǹkan rú tí òun kò ní í rí. Ó ní àlàáfíà Nàìjíríà ló jẹ òun lógún lásìkò yìí, kì í ṣe bí nǹkan yóò ṣe dàrú rárá, àti pé ìdí rẹ̀ rèé tó fi jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò lòún sáré pè láti wáá bá àwọn dá sí rògbòdìyàn tí Baruwa àtàwọn alátìlẹyìn rẹ̀ fẹ́ẹ́ dá sílẹ̀ ní olú ilé ẹgbẹ́ àwọn lọ́jọ́ Ajé Monde tó kọjá. Díẹ̀ ló kù kí rògbòdìyàn bẹ́ sílẹ̀ lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí nígbà tí Baruwa àtàwọn èèyàn rẹ̀ kan ya bo olú ilé ẹgbẹ́ awakọ̀ làbújá láti lọ́ọ́ gba àkóso ẹgbẹ́ ọ̀hún lórí ìdájọ́ ilé-ẹjọ́ kan. Nígbà táwọn oníròyìn ń fọ̀rọ̀ wá Baruwa lẹ́nu wò, ó ní ìgbésẹ̀ tí àwọn gbé ọ̀hún ní àtìlẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ nínú. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, ó ní kì í ṣe pé àwọn wá síbẹ̀ láti wáá fa wàhálà bí kò ṣe láti wáá gba ẹ̀tọ́ àwọn tí àwọn èèyàn kan jókòó lé padà. Ó fi kún un pé bó tilẹ̀ jẹ́ pé àwọn kò bá ti wàhálà wá síbẹ̀, ṣe làwọn alátakò àwọn dojú ìjà ńlá kọ àwọn tí wọ́n sì ṣe ọ̀kan nínú àwọn ọmọọṣẹ́ òun léṣe yánnayànna. Baruwa ní àwọn ti kọ́kọ́ pe àwọn ọlọ́pàá sí àkíyèsí ìgbésẹ̀ tí àwọn fẹ́ẹ́ gbé láti fi hàn pé àlàáfíà làwọn bá wá, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà wọn kò gba àlàáfíà láàyè.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.